Òyìnbó lọ́wọ́, ó yẹ kí n sọ nípa rẹ̀ fáráyé. Bẹ́ẹ̀ bá rólú ọmọ, ó yẹ lẹ́ni tí wọ́n ń polongo. Èèyàn kan pàtàkì tíṣòro ẹ̀dá jẹ lógún ló jẹ́. Ọmọ́táyọ̀ Aníbírè ni mò ń wí, tó dọ́mọlúàbí pàtàkì. Ìwà ìrẹ̀lẹ̀ tó lù ọba jogún fárábìnrin ọ̀hún pàtàkì ló jẹ́. Aníbírè má tọrọ aṣọ wọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni tán lẹ́ni tó yẹ ká gbé lárugẹ. Afúnilóúnjẹ má wo bẹ̀ rárá. Ó lówó lọ́wọ́, ó kàwé, kì í dá nǹkan tó bá ní jẹ. Ìwà ìrẹ̀lẹ̀ tó ní ló fi wà nípò àgbà. Mo ti wá bọ́ lókè ẹ̀fẹ̀ ọjọ́ pẹ́. Special maid lọ́mọ́táyọ̀ lọ́dọ̀ Olúwa. Ó pupa mọ́ fọ́fọ́fọ́ rí kíní wímọ́ fẹ́fẹ́fẹ́, ó sì rí ròǹdòròǹdò apọ́nbẹ́pọ̀rẹ́ pupa yẹmí gbokùn tó gbára wọ̀. Ó dáa nílé, ó dáa lóko. Aláàánú aráàlú kámọ rírì àmọ́ bí ọjọ́ ọmọ tó gbajúmọ̀ púpọ̀. Ọlọ́lá lọmọ níbi rè Táyọ̀ gan lẹ́ni iyì tó pọ̀. Abàmì ẹ̀dá tó pàtẹ ọ̀rọ̀ bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀. Obìnrin wà, obìnrin wò, ó pupa délẹ̀, ó nàró wámúwámú. Ọmọ dára ó dẹjọ́, ọmọ Táyọ̀ bọ́ra alẹ̀ orí ròǹdòròǹdò. Ọmọ dára ó dẹgbin aláwọ̀ tútù tó jọ̀lọ̀. Òṣùpá gbayì láàrin ìràwọ̀, aṣọ àlá gbayì láàrin onírúurú aṣọ. Ọmọ Táyọ̀ gbayì láàrin ọmọ adarí irun. Àjànàkú lọmọ níbi rè, ó ti lé gbangba ní jùbí òkè. Olówó tí fowó ṣàánú, olówó tí fowó sọlá, ẹni ńlá tí ṣàánú gbogbo mẹ̀kúnnù. Ìlú òyìnbó lọmọ wà tó gbé pawọ́ wálé. Mo ti rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, Táyọ̀ ni mò ń wí o. Ẹlẹ́yinjú ẹgẹ́, olójú edé, olójú oge, onímú oge, ẹlẹ́sẹ̀ oge, alára oge, aláyà oge, ọlọ́run oge. Lẹ́pa sáńdì ni mò ń wí, gbogbo ara oge ní mi ní jọjọ́ mi ní jọjọ́ mi ní jọjọ́ mi nì. Èyí tó ní wọn bá jogún fún lọ́jọ́ iwájú, ó ní pọ́ńtẹ́ẹ̀dì, ó sì dúró síwájú. Èyí tó ní wọn bá jogún fún lọ́wọ́ ẹ̀yìn, ó rí gbangba gbangba, ó dúró re, ó rí pépépé. Ẹwà rẹ ti dáa púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí, ẹwà rẹ ti dáa, ó ti rẹwà púpọ̀ jù. Èyí àtàtà tó dáa tó yáyì tí ò lẹ́gbẹ́, Ọmọ́táyọ̀ ni mò ń wí. Ikú òjijì ò ní pa ọ́, ò ní ṣọ̀fọ̀ láṣẹ Olúwa. Èdùmàrè ò ní jẹ́ kó o nájà wàràwàrà láyé lọ́lá Olúwa bá ò ní ṣọ̀fọ̀. Àbùkù ò ní kàn ọ́, Ẹlẹ́dùmarè ò ní jẹ́ o kánjú kú o. Ikú òjijì ò ní pa ọ́, ò ní ṣẹ̀wọ̀n láṣẹ Olúwa. Kí ni bá ìgbín ṣe? Yọ̀bọ̀ ní bá ìgbín yọ̀. Ọmọ́táyọ̀ níbi rè wá yọ̀bọ̀ lọ́wọ́ ikú. Kí ni bá ìgbín ṣe? Yọ̀bọ̀ ní bá ìgbín yọ̀. Ọmọ́táyọ̀ wá yọ̀bọ̀ lọ́wọ́ àrùn. Kí ni bá ìgbín ṣe? Yọ̀bọ̀ ní bá ìgbín yọ̀. Ọmọ níbi rè wá yọ̀bọ̀ lọ́wọ́ ìṣòro ayé gbogbo. Ò wá ní mọ́fo, ò ní pòfo, ò sì ní fòfo sẹ́nu. Ayé ọmọdé yìí ká ọ ní apá kan kì í ká di òṣèlẹ́gàn, apá wọ́n kan kì í ká di oko. Ó di afọ́kè tó ṣe rìbìtì tó sorí sọ́nsọ́. Igba ọkọ igba àdá ń bọ́ kèé sọ̀tá. Òkè ò jẹun bẹ́ẹ̀ lòkè òmùmí, òkè ò dáṣọ́bọ́ra, òkè ló rẹ́yìn ọlọ̀tẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Ọmọ níbí rè wàá lékè àwọn ọ̀tá, ọ̀tá alé, ọ̀tá òde, àwọn amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, àṣẹnitọ́ títún bá ní dárò, wàá lékè gbogbo wọn. Ọwọ́ ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi nà. Ọ̀tá rẹ̀ ò mọ fọwọ́ ara wọn ṣera wọn ni mo fẹ́ ọ̀sàmí wìtìwìtì. Ọba gbogbo akéwì yẹs. Èmi ọba akéwì tí mo gbójú gbọ́nu gbóyà tí mo sì mú wọn bí ẹlẹ́gùn Ṣàngó. Mo lè kò sà lójú. Tewétewé lèmi tẹ̀kọ́ lẹ́nu odi, ìwòrìwò ni mo tàkàrà lọ́jà ìdìbò mẹ́kùn. Èmi ẹrù jẹjẹrẹ tí ń gbẹ́nu rókò ẹ̀bọ̀lá dídùn inú ẹ̀mí. Akọ ẹ̀sìn ni mi ti ń gbẹ́nu irọ́ tàhọ́ tàhọ́. Akọ egungun ni mi tí ró léje léje, òkò ìjà ni mi tẹnu ìbọn jò wàrà wòrò. Òòṣà tí Ṣàngó mi ò bá lè nà, arẹ́kọ́lé lè sá. Ajẹ́pọ̀mọ́ bá a tí sì pẹ̀ fọlúkòso àyànrán aná ni ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Ìgbà tí wọ́n gbé mi lọ sẹ́wọ̀n Àbújá lọ́jọ́ sí, tí wọ́n ní mo sọ̀rọ̀ síjọba, 47 days ni mo lò ń bẹ̀ tí wọ́n tì mí mọ́lé. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọ̀gá ògo ló kó mi yọ. Àmọ́ o, bí tí.
Sí. Bàbá yìí lọ ni ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù. Ikú tí kú ò gbọdọ̀ pa, àrùn tí àrùn ò gbọdọ̀ ṣe bàbá yìí. Àdábá lé ọmọ àkóbá òde, àkóbá lé ọmọ àdábá òde. Ojú pákókó má fọ́, kò rẹ́ni bájà níwò kiri kọ̀rọ̀kọ̀rọ̀. Àgbàrá òjò tí ń bá níjà tí gbòde bàbá yìí lọ́wọ́ ẹni. Bá mi, bá mi, bá mi, bá mi, ojú pákókó má fọ́ lálàáfin Ọ̀yọ́ ń jẹ́. Ọmọ níbi rè wọ́n sì mọ kí ọ, wọ́n mọ sọ dídùn lọ́rọ̀ ni. Àmọ́ o, mo sì ń lọ náà, mo sì ń padà bọ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ níbi rè mò ń bọ̀. Lẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ kẹ̀sọ́ bá gbogbo akéwì, ẹ lè pè mí sórí nọ́mbà tèmi, +2348138105514, +2348138105514. Ọba gbogbo akéwì, mò ń bọ̀ sẹ̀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 .